Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ tí yóò pa ọ́ lára. Mo rò pé mo máa rí èsì tó dára ju ìyẹn lọ gbà ni. Àìsáyà orí 54 ẹsẹ̀ 17. Ṣùgbọ́n kò sí ohun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ̀. Gbogbo ẹni tí ó bá bá ọ rojọ́ ní ilé ẹjọ́ ní ìwọ yóò jàre wọn. Èyí àlàáfíà, òdodo, ààbò àti ìṣẹ́gun lórí ọ̀tá ní ìpín àwọn ìránṣẹ́ Olúwa. Àwọn tí ó jẹ́ pé inú wọn ni ìránṣẹ́ Olúwa tòótọ́ ti jáde síta. Torí náà báyìí a máa tú ẹsẹ̀ Bíbélì yìí ká lópin ọ̀sẹ̀ yìí. Mo sì fẹ́ bẹ̀rẹ̀ nípa kíkàn sọ àwọn nǹkan díẹ̀ nípa ẹsẹ̀ Bíbélì yìí. Kò sí ohun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ. Gbogbo ẹni tí ó bá bá ọ rojọ́ nílé ẹjọ́. Eléyìí tí ìkọ̀ọ̀kan wa ò gbàdúrà bí bẹ́ẹ̀ kọ́. Kò sẹ́ni tó fẹ́ràn kí wọ́n máa dá wọn lẹ́jọ́ tàbí rí sí wọn. Ó sọ wípé ní ìwọ yóò jàre wọn, ṣùgbọ́n nípa ti fífi ṣiṣẹ́ fún ìgbésí ayé Kìrìsìtẹ́nì. Báwo ni a ṣe lè fi àwọn tí wọ́n ń dá wa lẹ́jọ́ tí wọ́n sì ń rí sí wa pé wọn ò jàre? Ṣé a máa gbèjà ara wa ni? Ṣé a máa bínú sí wọn kí àwa náà sì sọ àwọn nǹkan burúkú nípa wọn ni? Rárá, ìkankan nínú yìí ò kí ń ṣiṣẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé àmọ́ Bíbélì sọ wípé nígbà tí wọ́n sọ̀rọ̀ èébú sí Jésù, òun náà sọ̀rọ̀ èébú sí wọn padà. Nígbà tí wọ́n fìyà jẹ, kò fìyà jẹ àwọn náà padà. Ṣùgbọ́n ó gbẹ́kẹ̀lé ara rẹ̀ àti gbogbo nǹkan sí ẹni tí ó ń dájọ́ dáadáa. Torí náà kókó ọ̀rọ̀ mi ní ọ̀nà tí à ń gbà fi ara wa hàn sí àwọn tó ń dá wa lẹ́jọ́ tí wọ́n sì rí sí wa wípé wọn ò jàre nípa wa ní láti hùwà ní ọ̀nà ti Ọlọ́run. Dípò ká jẹ́ kí ohun tí èṣù ṣe nípasẹ̀ wọn mú wa láti hùwà bíi tiẹ̀. Mo máa tún ìyẹn sọ. Ṣé ẹ rí nǹkan tí wọ́n ń dán wa wò gan láti ṣe ni? Ẹ ò ní bá mi sọ̀rọ̀ bẹ́yẹn o. Tó bá rò pé ó máa ṣe ìyẹn, nígbà náà èmi náà ṣe eléyìí sí ọ. Tàbí máa já ẹ kúrò nínú ayé mi, tàbí máa sọ fún gbogbo èèyàn ohun tí o ṣe fún mi. Ẹ gbogbo nǹkan tá à ń ṣe nígbà tá a bá ń ṣe ìyẹn ni. Ní àkọ́kọ́, kì í ṣe èèyàn ẹlẹ́ran ara là ń bá jà. Bíbélì sọ fún wa wípé kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ là ń bá jìjàkadì, bí kò ṣe pẹ̀lú àwọn ẹ̀mí burúkú ojú ọ̀run, àwọn aláṣẹ àti alágbára òkùnkùn ayé yìí. Báyìí ìyẹn ò yọ àwọn ènìyàn sílẹ̀. Kò yọ ìkankan nínú wa sílẹ̀ kúrò nínú ojúṣe wa láti má jẹ́ kí èṣù ṣiṣẹ́ nípasẹ̀ wa. Ṣùgbọ́n kókó inú rẹ̀ ni wípé gbogbo ibi pátá ní gbogbo ibi lágbàáyé, gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀, orísun àwọn yẹn ni ẹnìkan tí Bíbélì pè ní èṣù, Sátánì, ẹni ibi nì, ẹlẹ́tàn, ẹni ìkànnì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ò fẹ́ràn láti sọ̀rọ̀ nípa èṣù. Ta ló fẹ́ràn láti sọ̀rọ̀ nípa èṣù? Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni pé ní àwọn ilé ìjọsìn kọ̀ọ̀kan, nítorí pé sísọ̀rọ̀ nípa èṣù jẹ́ nǹkan tí kò dùn létí díẹ̀, wọn ò kì í sọ̀rọ̀ nípa èṣù. Mo sì wà nílé ìjọsìn kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo sì máa ń lọ lóòrèkóòrè, mi ò tiẹ̀ wulẹ̀ mọ̀ wípé èṣù wà lóòótọ́. Mo rò pé ẹnìkan tí wọ́n máa ń fi dẹ́rù ba èèyàn níṣẹ́ mọ̀, ẹ máa wọ aṣọ pupa, ẹ máa gbé kinní bí ọ̀pá kan sọ́wọ́, ẹ sì máa ní ìrù gígùn. Wípé èṣù nìyẹn jẹ́. Àní mo mọ̀ wípé èṣù kan wà, ṣùgbọ́n mi ò mọ̀ wípé ó lè jẹ́ tàbí pé ó jẹ́ ìṣòro gidi nínú ayé mi. Nítorí náà, nǹkan àkọ́kọ́ tẹ́ ẹ fẹ́ ṣe nígbà tí ẹnìkan bá dá yín lẹ́jọ́ tàbí rí sí yín ní láti gbàdúrà fún wọn. Nítorí wípé wọ́n nílò ìmọ̀ àti ìṣípayá nípa bí ó ṣe léwu tó láti máa dá àwọn èèyàn lẹ́jọ́ àti láti rí sí wọn. Ó sì jẹ́ nǹkan tó léwu gan láti ṣe. Mo mọ̀ pé nǹkan kan nínú yín ò kí ń ṣe. Torí èmi ò ní láti dúró kí n sì wàásù nípa ìyẹn ní ibí yìí. Ṣùgbọ́n mo kàn ṣáà ń sọ síta ni wípé ó jẹ́ nǹkan tó léwu gan ni láti ṣe, nítorí Bíbélì sọ pé ọ̀nà tí a bá gbà dá àwọn èèyàn lẹ́jọ́ ni a ó fi dá wa lẹ́jọ́. Lọ́nà kan náà gangan, bí a bá ṣe ń rí sí àwọn ènìyàn ni a ó ṣe rí sí wa ní ọ̀nà kan náà. Torí náà, ẹ máa rántí wípé tí ẹ bá fẹ́ kí àwọn àǹfààní inú ẹsẹ̀ Bíbélì yìí ṣiṣẹ́ fún yín, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan, a sì fẹ́ gba àwọn èrè inú rẹ̀. Ṣùgbọ́n a ò fẹ́ ṣe apá tí a ní láti ṣe kí a bá lè ní àwọn èrè náà. Ṣé màá ní ìwà burúkú kí a kàn máa Ṣàlára àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan. Ẹ kò sí ohun ìjà tí a ṣe láti fi bá mi jà tí yóò lágbára lórí mi, Bíbélì ló sọ ìyẹn. Èṣù wà ní àtẹlẹsẹ̀ mi. A ti borí ẹ̀ ná. Kò sóhun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ̀. Gbogbo ẹni tó bá bá ọ rojọ́ nílé ẹjọ́ ni ó jàre wọn, ṣùgbọ́n ọ̀nà tẹ́ máa gbà láti ṣe ni nípa wíhùwà ní ọ̀nà Ọlọ́run kí wọ́n má bàa lè rí ẹ̀bi nínú yín. Dípò jíjẹ́ kí ohun tí ọ̀tá ń ṣe nípasẹ̀ wọn mú yín yí padà kẹ́ sì hùwà bíi ti ọ̀tá sí wọn. Àmín. Èyí àlàáfíà. Nǹkan mẹ́rin níbi àwọn wọ̀nyí sì jẹ́ ìwàásù mẹ́rin lóòótọ́. Èyí àlàáfíà, òdodo, ààbò àti ìṣẹ́gun lórí àwọn ọ̀tá. Èyí ni ìpín tàbí ogún. Ṣé ẹ sì mọ̀ ogún jẹ́ ohun tó dára jọjọ nítorí pé ẹ máa gba nǹkan tí ẹlòmíràn rí gbà tàbí ṣiṣẹ́ fún. Ìyẹn jẹ́ nǹkan tó dára. Torí náà máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Jésù rí gbà tó sì ṣiṣẹ́ fún, tó sì jìyà fún. Wọ́n sì máa ń wá nípasẹ̀ ìgbàgbọ́. Ṣùgbọ́n ìgbàgbọ́ tòótọ́ náà máa ń fa irú ìgbésí ayé kan pàtó. A ò kì í yí padà lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní ìbáṣepọ̀. Gbogbo yẹn sọ pé ìbáṣepọ̀. Ẹnikẹ́ni tó bá ní ìbáṣepọ̀ tòótọ́ pẹ̀lú Ọlọ́run máa máa yí padà díẹ̀díẹ̀ láti ògo dé ògo. Ẹ ò lè di àtúnbí kí ẹ sì má yí padà kí ẹ sì kàn wà bákan náà nítorí pé ẹ ní Kristi tí ó ń gbé inú yín. Ara ò kàn dẹ̀ lè rọ̀ yín pẹ̀lú irú ìgbésí ayé bẹ́yẹn. Èmi pàápàá sì fẹ́ràn fífẹ̀ lójú tí Bíbélì ti Amplified fi fẹ̀ lójú. Ní ìparí ẹsẹ̀ Bíbélì yìí gangan, ó sọ wípé eléyìí ni ìpín àwọn ìránṣẹ́ Olúwa. Àwọn ìránṣẹ́ Olúwa tí ó sì ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kì í kàn ṣe ẹni tó ń lọ sílé ìjọsìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó sì máa ń jókòó sórí àga, tàbí tó ní nǹkan tó lẹ̀ mọ́ ẹ̀yìn ọkọ̀ rẹ̀ pẹ̀lú ẹja lórí rẹ̀, tàbí tó ń wọ àgbélébùú sọ́rùn lọ síbi iṣẹ́. Àwọn ìránṣẹ́ Olúwa tí ó ń sọ̀rọ̀ nípa rẹ̀ tí wọ́n ní ìpín yìí tí wọ́n sì lè gbàgbọ́ lóòótọ́ pé kò sí ohun ìjà tí wọ́n ṣe láti fi bá wọn jà tí yóò lágbára lórí wọn. Ní àwọn tó jẹ́ wípé olórí àwọn ìránṣẹ́ Jésù gan sì ni olórí àwọn ìránṣẹ́ yìí. Ara ẹ̀ ni wọ́n ti wá. Kẹ́rù tó máa ba gbogbo èèyàn, eléyìí nìkan tí yẹn túmọ̀ sí. Ó kàn túmọ̀ sí pé a ní láti fi ara wa jìn dáadáa sí ìbárìn wa pẹ̀lú Ọlọ́run. Mo sì lè sọ fún yín báyìí, ẹ jẹ́ kí eléyìí yé yín ṣẹ́ mọ́, ó ṣeéṣe kó ṣe pàtàkì sí yín nítorí ẹ gba ìrọ̀lẹ́ ọjọ́ Ọjọ́bọ̀ láti jáde wá kí ẹ sì gbọ́ ìwàásù nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin nìkan ni mò ń bá sọ̀rọ̀ láṣálẹ́ yìí. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló wà ní oríṣiríṣi ibi ní gbogbo àgbáyé tí wọ́n máa wo ẹ̀kọ́ kan náà tí à ń yà sílẹ̀ níbí ní San Antonio nílùú Texas. Àmín. Ṣé ẹ rí, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ṣófìfo tí wọ́n dá wà, tí ayé wọn sì dojúrú, tí wọ́n lọ jókòó sí ilé ìjọsìn níbì kan lọ́sọ̀ọ̀sẹ̀. Síbẹ̀síbẹ̀ ní tòótọ́ wọn ò. Bẹ́ẹ̀ ni wọ́n tiẹ̀ lè jẹ́ àtúnbí, ṣùgbọ́n wọn ò mú ní ọ̀kúnkúndùn. Wọn ò fi bẹ́ẹ̀ fara wọn jìn sí. Wọn ò sá tẹ̀lé tọkàntọkàn. Bíbélì sì sọ wípé òfin àkọ́kọ́ àti eléyìí tó ṣe pàtàkì jùlọ ní ìwọ yóò fẹ́ràn Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo agbára rẹ, pẹ̀lú gbogbo ọpọlọ rẹ, pẹ̀lú gbogbo nǹkan pátápátá. A gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan. Torí náà mo fẹ́ gbà yín níyànjú láti fi tọkàntọkàn pẹ̀lú gbogbo ẹ̀mí yín kẹ́ ẹ lọ fún un. Kí ẹ sì jẹ́ kí Ọlọ́run ṣe iṣẹ́ náà tí ó fẹ́ ṣe nínú yín. Ẹ sì jẹ́ kí n sọ eléyìí tí ibì kankan bá wà nínú ayé yín tí ẹ ò tí ì ṣetán láti ṣí sílẹ̀ fún Ọlọ́run. Kí ló dé tí ẹ ò ṣe ìpinnu náà ní alẹ́ yìí? Láti sọ pé Ọlọ́run, mo fẹ́ kí o wọ inú ibikíbi nínú ayé mi tí o fẹ́ wọ inú rẹ̀. Kò sí yàrá kankan tí mo ti pa sí ọ. Kò sí ọ̀rọ̀ tí o ò lè dá sí. Nítorí pé dájúdájú a lè gbàgbọ́ wípé ètò Ọlọ́run fún wa dára ju ètò tiwa fún ara wa lọ. Àmín. Báyìí, Èṣù fẹ́ kí a bínú, ká kún fún ẹ̀mí àìnídàríjì àti ìkorò.
Ká máa jágbe mọ́ gbogbo àwọn èèyàn tó ti pa wá lára, kò sì sí ẹnìkankan níbí yìí tí wọn ò tí ì nípalára rí. Àti pé Sátánì fẹ́ kí a má wà ní ìṣọ̀kan. Ó fẹ́ràn àìsí ní ìṣọ̀kan o. Ó fẹ́ràn láti máa tú ilé ká, ó fẹ́ràn láti máa tú ìgbéyàwó ká. Ó fẹ́ràn láti máa tú àwọn ìbàjọ́rẹ̀ẹ́ ká. Ó fẹ́ kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ máa dìde sí ara wọn. Ó fẹ́ kí àwọn tí wọ́n wà nílé ìjọsìn máa dìde sí ara wọn. A sì ní láti gbọ́n dáadáa, ká sì rí nǹkan tí ọ̀tá ń ṣe, ká sì sọ pé rárá, èmi ò ní darapọ̀ mọ́ ìyẹn o. Ìwé mímọ́ sọ nínú orin Dáfídì orí 143 pé níbi tí ìrẹ́pọ̀ bá wà, ó dára, ó sì dùn púpọ̀. Bí àwọn ará bá ń gbé pọ̀ ní ìrẹ́pọ̀, kì í ṣe ibi tí àwọn èèyàn ti kún fún ìkórìíra àti ìkorò tí wọ́n sì ń jà ní gbogbo ìgbà. Mo sì máa sọ fún yín pé tí ẹ bá máa jẹ́ kí ìjà jìnnà sí ayé yín, ẹ máa ní láti fẹ́ ṣe é ni. Àmín. Àlàáfíà túmọ̀ sí agbára. Níbi tí kò sí àlàáfíà, kò sí agbára níbẹ̀. Torí náà èṣù fẹ́ kí a bínú sí gbogbo èèyàn, ṣùgbọ́n a ò ní láti gbé bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run fẹ́ kí a wà ní ìdúróṣinṣin nínú gbogbo ìjì ayé, ìyẹn sì máa gbà á láàyè láti ṣiṣẹ́ fún wa àti nítorí wa. Ìlérí alápá mẹ́rin: àlàáfíà, òdodo, ààbò àti ìṣẹ́gun lórí ìtakò. Ìlérí yìí wà fún àwọn tí wọn ò ṣeré. Ẹ̀yin ará, ẹ̀yin ọkùnrin àti obìnrin, ẹ̀yin ọ̀rẹ́, ojú ogun la wà. A nílò kí wọ́n máa rán wa létí eléyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí ẹ ò bá gbàgbọ́ pé ojú ogun la wà, ẹ jẹ́ kí n ka Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3 àti 4 fún yín. Nítorí à ń gbé ìgbé ayé wa nínú àìlera ti ara. Ṣùgbọ́n a kò jagun gẹ́gẹ́ bí ẹni tí ó ń wá ire ara wa, nítorí àwọn ìjà wa kì í ṣe ti ayé. Báyìí mi ò ní bọ́ sí orí ẹ̀kọ́ nípa ìyẹn, ṣùgbọ́n a ní àwọn ohun ìjà ti ẹ̀mí. Ìkan nínú wọn tó le jù ló wà níbí yìí, ọ̀rọ̀ Ọlọ́run ni. Àmín. Ohun ìjà kan ni orúkọ Jésù. Ohun ìjà mìíràn ni ẹ̀jẹ̀ Jésù. Ohun ìjà mìíràn ni àgbélébù Kristi. Orin ìyìn náà jẹ́ ohun ìjà. Nítorí àwọn ohun ìjà wa kì í ṣe ti ayé, ìyẹn ti ẹran ara àti ẹ̀jẹ̀. Agbára Ọlọ́run ni tí a lè fi wó ìlú olódi palẹ̀. Gbogbo yín ẹ kàn sọ pé ojú ogun la wà. A ò nífẹ̀ẹ́ ìyẹn, ṣùgbọ́n ojú ogun ni a wà. Báyìí, nǹkan tó yanilẹ́nu jù rèé. Tí ẹ bá ka Bíbélì, tí ẹ sì kà á títí dé òpin pátápátá, ogun náà ti di bíborí o. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìjà ló wà nínú bíborí ogun. Bó sì tilẹ̀ jẹ́ pé ẹnìkan borí ogun kan, ìyẹn ò túmọ̀ sí wípé wọ́n á borí gbogbo ìjà. Nítorí lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọn ò kí ń ja ìjà lọ́nà tó tọ́. Mo sì fẹ́ kọ́ bí mo ṣe lè máa borí nínú gbogbo ìjà mi. Nítorí pé mi ò fẹ́ kí ọ̀tá ní èyí tó kéré jù nínú ayọ̀ wípé ó borí mi ní ọ̀nà kankan. Bẹ́ẹ̀ ni mi ò sì fẹ́ kó ní ìyẹn lórí ẹnikẹ́ni tí mo bá kọ́. Àmín. Gbogbo wa la mọ nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ìkẹyìn, ọ̀tá tí a ti borí ni ó jẹ́. A máa gbé nínú ìṣẹ́gun nígbà tá a ṣì wà níbí. Jésù ní òun wá kí a bá lè ní kí a sì lè gbádùn ìgbésí ayé wa. Ẹ gbádùn ayé yín, kì í ṣe kẹ̀kàn là á kọjá nìkan. Kì í ṣe kórí kàn máa yọ yín tàbí kí ẹ máa fi gbogbo ọjọ́ tiraka. Ṣùgbọ́n ẹ gbádùn ayé yín. Báyìí Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 10 àti 11 jẹ́ ẹsẹ̀ Bíbélì tó dára. Àwọn ẹsẹ̀ Bíbélì méjì ó sọ wípé bí ẹ bá dáríjì ẹnikẹ́ni, èmi náà dáríjì í. Nítorí tí mo bá ti dáríjì ènìyàn, bí nǹkan kan bá fi ìgbà kan wà tí mo fi ní láti dáríjì ẹnikẹ́ni, mo ṣe é nítorí tiyín ní iwájú Kristi. Báyìí ẹ wo ẹsẹ̀ 11. Nítorí a kò gbọdọ̀ gba èṣù láàyè láti lò wá, nítorí a kò ṣàìmọ̀ ète rẹ̀ àti àwọn èrò rẹ̀. Ṣé ẹ mọ nǹkan, èṣù fẹ́ kí a jẹ́ aláìmọ̀kan? Ìyẹn kàn túmọ̀ sí ẹni tí ò kàwé. Kò fẹ́ ká ní ìmọ̀ kankan rárá wípé òun wà, tàbí ká ronú nípa òun, tàbí ká mọ nǹkan tí ó ń ṣe, tàbí ká kọ́ nǹkan kan nípa rẹ̀. Dájúdájú kò fẹ́ kí ẹ mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Kò fẹ́ kí ẹ mọ agbára tí a ti pèsè sílẹ̀ fún yín, àṣẹ tí ẹ ní gangan. Kò fẹ́ kí ẹ mọ̀ wípé òun ló wà nídìí gbogbo àwọn ibi àti ìkà tó wà ní ayé lónìí. Ó fẹ́ kí gbogbo wa wà nínú òkùnkùn. Ó tiẹ̀ dá gidi láti ṣe ẹ̀kọ́ Bíbélì tó dára gidi lórí èṣù. Mo rò pé inú yín máa dùn nípa ìyẹn ni. Kò burú o.
Nítorí a kò gbọ́dọ̀ gba èṣù láàyè láti lò wá. Àwọn kan wà nínú yàrá yìí lálẹ́ yìí àti dájúdájú àwọn tó ń wò wá lórí móhùnmáwòrán tí ọ̀tá ti yàn yín jẹ tó sì ti lò yín báṣubàṣu. Ọ̀kẹ́ àìmọye irọ́ tí ó ṣeé ṣe kí ẹ tiẹ̀ máa gbàgbọ́ lọ́wọ́lọ́wọ́. Fún ìgbà wo ni mo fi gbàgbọ́ wípé nítorí wọ́n fìyà jẹ mí ní kékeré, wípé ayé tí kò já sí nǹkan kan ni mo máa ní. Mo gba ìyẹn gbọ́, ohun tí ọ̀tá sọ fún mi nìyẹn. Ó ti bàjẹ́ ń tiẹ̀. Àlòkù èèyàn ni ẹ́. Kódà dìgbà tí mo fi ṣègbéyàwó, ọ̀kan nínú àwọn ìdí tí mo fi ṣègbéyàwó ní ọdún 18 ní pé mo mọ̀ ní ìsàlẹ̀ ọkàn mi pé kò ní ṣiṣẹ́ nígbà tí mo ṣe. Ṣùgbọ́n ọ̀tá ti máa ń sọ fún mi wípé kò sí ẹnìkankan tí ó máa fẹ́ mi. Nítorí náà ọkùnrin àkọ́kọ́ tí ó fi ìfẹ́ hàn mí, mo tètè gbá a mú nítorí àwọn irọ́ tí ọ̀tá ti sọ fún mi ní gbogbo àwọn ọdún yẹn. Mò ń wòye iye àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n ṣègbéyàwó nítorí pé ìgbìyànjú ìkẹyìn ni ó jẹ́. Wọ́n sì mọ̀ pé kò ní yọrí sí rere nígbà tí wọ́n ṣe é. Ṣùgbọ́n wọ́n ṣe é nítorí àìnírètí àti nítorí ẹ̀rù. Òpùrọ́ ni Sátánì. Òun ni bàbá irọ́, òtítọ́ kò sí ní inú rẹ̀. Ẹlẹ́tàn ni ó jẹ́. Ọ̀nà kan ṣoṣo tí a sì fi lè borí ogun yìí, eléyìí tí ọkàn wa jẹ́ ojú ogun fún, ọ̀nà kan ṣoṣo tá a fi lè borí rẹ̀ ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Kí a sì ṣetán láti sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde síta pẹ̀lú ariwo. Ó sì máa ràn yín lọ́wọ́ láti bá àwọn irọ́ ọ̀tá jà nígbà tí wọ́n bá bọ́ sí orí yín. A ní láti lo àṣẹ tí a ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi. Èṣù ní agbára, ṣùgbọ́n ẹ̀yin ní nǹkan kan tí òun ò ní. Ẹ ní agbára àti àṣẹ. Ní báyìí a lè fún un ní àṣẹ. Nítòótọ́ Ádámù ní àṣẹ nínú ọgbà Ídẹ́nì. Ó sì fi tiẹ̀ lé èṣù lọ́wọ́ nípa títẹ́tí gbọ́ àwọn irọ́ rẹ̀. A ò ní láti fún ọ̀tá ní àṣẹ wa, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń ṣe é nítorí àìní òye. Lúùkù orí 10 ẹsẹ̀ 19, eléyìí jẹ́ ẹsẹ̀ Bíbélì tó dára. Wò ó, mo fún yín. Torí náà tí ó bá ti fi fún wa, ìyẹn túmọ̀ sí wípé a ní. Gbogbo yẹn sọ pé mo ní. Mo fún yín ní àṣẹ àti agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀, àti agbára ti ara àti ti ọkàn àti ipá. Mo tún fún yín ní àṣẹ lórí gbogbo agbára ọ̀tá. Kò sí ohunkóhun tí yóò pa yín lára. Báyẹn jẹ́ kó yé yín, ìyẹn ò túmọ̀ sí pé nǹkan kò ní dojúkọ wá o. Ṣùgbọ́n ó túmọ̀ sí pé kò ní ṣe wá ní ìbàjẹ́ tó máa dúró pẹ́pẹ́pẹ́ tí a bá túbọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ní Jòhánù orí 16 ẹsẹ̀ 33, Jésù fúnra ẹ̀ sọ pé ẹ ó ní ìpọ́njú ní inú ayé. Ẹ ṣaragírí. Mo ti ṣẹ́gun ayé. Bíbélì ti Amplified sọ wípé mo ti gba agbára tó lè fi pa yín lára lọ́wọ́ rẹ̀. Báyìí ohun tójú rí tẹ́nu ò gbọ́dọ̀ sọ ni mo là kọjá ní ọdún 23 àkọ́kọ́ ní ayé mi. Mo sì dúró síwájú yín lónìí láì ní ìpalára kankan. Mo ti ní ìwòsàn pípé, mo sì ń ran àwọn èèyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó sì máa ń pa wá lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń bẹ̀rẹ̀ nígbà tá a wà ní èwe, nígbà tí àwọn mìíràn tí wọ́n ní ìṣòro bá ní àṣẹ lórí wa. Tàbí púpọ̀ nínú àwọn ìpalára tá à ń bá pàdé kódà nínú ayé, ẹlòmíràn tó wà níta níbẹ̀ yẹn ló ní ìṣòro kan tí a kó sí iwájú ìṣòro wọn, wọ́n máa ń rí ìpalára nítorí ìṣòro tiwọn. Ṣùgbọ́n ọ̀nà kan wà fún wa láti rí ìwòsàn kí a sì wà ní pípé nínú ìkọ̀ọ̀kan nínú àwọn ipò wọ̀nyẹn. Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 8. Apá kejì ẹsẹ̀ Bíbélì náà sọ wípé nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá. Ìdí tí ó fi wá ní láti túká, parun, tú sílẹ̀ kí ó lè pa àwọn iṣẹ́ èṣù tí ó ti ṣe run. Láti borí ọ̀tá àti láti fún wa ní àṣẹ náà padà, eléyìí tí Ádámù fi tọrẹ. Gbogbo yín ẹ sọ pé ojú ogun la wà. Ṣùgbọ́n mo ní àṣẹ, mo sì máa lò ó. Ó dá ẹsẹ̀ Bíbélì kan sí i. Méjì gangan ni. Mátíù orí 16, ẹsẹ̀ 15 dé 19. Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀, ó sì sọ wípé, ta ni ẹ rò pé mo jẹ́? Símónì Pétérù dá a lóhùn pé ìwọ ni Mèsáyà ọmọ Ọlọ́run.
Alààyè. Agbára gidi ló wà nínú gbólóhùn yẹn. Ìwọ ni Mèsáyà, ọmọ Ọlọ́run alààyè. Ẹ ní láti mọ ẹni tí Jésù jẹ́. Òun ni Mèsáyà, Kristi, ọmọ Ọlọ́run alààyè. Ọlọ́run tí Ọlọ́run gangan tí a bí tí a kò dá, tó jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá pẹ̀lú Baba nípasẹ̀ ẹni tí a fi dá ohun gbogbo. Ó kú, ó sì jí dìde láti isà òkú, ó sì tún padà bọ̀ wá. Àmín. Àkókò wa sì nìyí láti gbáradì láti pàdé rẹ̀. Àmín. Ó káre olóríire ẹni tí wọ́n ń jowú ni ọ́, Símónì ọmọ Jónà, eléyìí tí ó jẹ́ orúkọ mìíràn fún Pétérù. Nítorí kì í ṣe ènìyàn ni ó fi eléyìí hàn ọ́ bí kò ṣe bàbá mi tí ń bẹ lọ́run. Torí náà ẹnikẹ́ni tí ó bá lè sọ pé Jésù lolúwa tí ẹ sì gbàgbọ́ lóòótọ́ tí ó sì dá yín lójú, ẹ ò kàn lọ pinnu láti ṣe ìyẹn lásán. Ọlọ́run ló fún yín ní ìṣípayá. Bí mo gbàgbọ́, mo sì mọ̀ pé púpọ̀ nínú yín gbàgbọ́ wípé ẹ gbàgbọ́ pẹ̀lú gbogbo nǹkan tí ẹ ní wípé Jésù kú lórí àgbélébùú fún yín, ó sì gba ẹ̀ṣẹ̀ yín, ṣùgbọ́n ẹ ò rí kó ṣẹlẹ̀ rárá. Báwo ni a ṣe lè gba irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́ àfi tí Ọlọ́run bá fún wa ní ìṣípayá wọn? Torí náà ó sọ fún Pétérù, ìgbàgbọ́ yìí tí o ní nípa ẹni tí mo jẹ́, Ọlọ́run ni ó fi fún ọ. Ìkọ̀ọ̀kan nínú wa ni ó ní ìwọ̀n ìgbàgbọ́ tirẹ̀, ṣùgbọ́n kí ni àwa yóò fi ṣe? Mo sọ fún ọ, Pétérù ni ọ́. Ìyẹn túmọ̀ sí ẹyọ àpáta ńlá kan. Ní orí àpáta yìí ni wọ́n ó kọ́ ìjọ mi lé. Agbára ikú, àwọn agbára ọ̀run àpáàdì kò ní lè ka tàbí kó lágbára láti bà á jẹ́ tàbí kó lágbára láti lòdì sí i. Kò sì sọ pé òun máa kọ́ ìjọ òun lé Pétérù lórí o. Ohun tí ó sọ ní ìgbàgbọ́ tí Pétérù ní tí ó sì ń fi hàn. Ohun tí yóò kọ́ ìjọ rẹ̀ nìyẹn. Nígbà tí a bá gbé ìgbésí ayé ìgbàgbọ́, kì í ṣe ìgbésí ayé ìmọ̀lára, kì í ṣe nípa nǹkan tí a rí, ṣùgbọ́n nígbà tá a bá sọ wípé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run alààyè, nígbà tí ẹ bá gba ìyẹn gbọ́ gidi tẹ́ ẹ sì dúró ṣinṣin, agbára ikú kankan ò ní lè ká ìyẹn. Ó dáa báyìí. Ó tẹ̀síwájú sí ibi, ó sì fún wa ní nǹkan kan tó ṣe pàtàkì gan ni. N ó fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Àdúrà ni àwọn kọ́kọ́rọ́ wọ̀nyẹn jẹ́. Àdúrà ni ó ń ṣí ilẹ̀kùn ọ̀run. Nígbà tí ẹ bá gbàdúrà, agbára tó pọ̀ jaburata máa wà fún wa nínú ṣíṣiṣẹ́ rẹ̀. Báyìí ṣe ẹ máa ò ní àkókò láti kẹ́kọ̀ọ́ nípa àdúrà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn sọ fún yín wípé ẹ ò ní nítorí ẹ ò béèrè. Ẹ ò ní láti dúró dìgbà tẹ́ ẹ bá gbàdúrà. Tí ẹ bá rí ìṣòro kan, ẹ gbàdúrà nísinsìnyí. Nísinsìnyí ni n ó fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Ohunkóhun tí o bá dè ní ayé, ó di dídè ní ọ̀run. Ohunkóhun tí o bá sì tú ní ayé, ó di títú ní ọ̀run. Ṣùgbọ́n Bíbélì ti Amplified gbé eléyìí jáde kedere. Ohunkóhun tí o bá dè tí o ní kò bójúmu ní ayé ní láti jẹ́ ohun tí a ti dè ní ọ̀run tẹ́lẹ̀. Ohunkóhun tí o bá tú sílẹ̀ tí o ní kò bófin mu ní ayé ní láti jẹ́ ohun tí a ti tú sílẹ̀ ní ọ̀run. Torí náà ó sọ pé nípasẹ̀ àwọn kọ́kọ́rọ́ àdúrà, mò ń fún ọ ní agbára ní ayé láti bá ọ̀run ṣiṣẹ́ papọ̀ nínú mímú ìfẹ́ ọkàn Ọlọ́run wá sí ayé. Nítorí náà, ohunkóhun tí ọ̀run bá máa dè tí wọn ò sì ní gbà, ẹ lè dè é kí ẹ̀yin náà má sì gbà á. Ohunkóhun tí ọ̀run bá sì máa tú sílẹ̀, ẹ̀yin náà lè tú sílẹ̀ kẹ́ ẹ sì ní ní ayé yín. Torí náà mo dè èṣù, mo sì tú agbára ẹ̀mí mímọ́ sílẹ̀ láti ṣàn láì ní ìdíwọ́ nínú ayé lónìí. Kì í kàn ṣe nínú àwọn èèyàn díẹ̀. Ó wà nínú yín gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ̀yin náà ní agbára kan náà. Ṣùgbọ́n ẹ ní láti gbà á gbọ́ kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ kí ẹ sì lò ó. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, tí ẹ ò bá jà fún ara yín, ó lè má sí ẹlòmíràn tó máa ṣe. Ẹ lè ní màmá tí wọ́n máa jà fún yín, ẹ lè ní màmá àgbà tí wọ́n máa jà fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ jà fún ara yín. Ẹ máa ní láti dojúkọ Gòláyátì ní àkókò kan ní ayé yín. Kí ó kúkú yá jẹ́ ní ìsìn kẹ́ẹ̀dẹ̀ wá bí kan fi sí kẹ̀sì fi sí àyè rẹ̀ kó bàa lè mọ ìdúró rẹ̀ kó sì mọ ìdúró tiyín náà. Ẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, a ní agbára àti àṣẹ ní inú Kristi láti borí ọ̀tá wa. Alábàáṣiṣẹ́pọ̀ ni a jẹ́ pẹ̀lú Ọlọ́run. A ò sì lè ṣe apá tirẹ̀, ìyẹn dájú. Ṣùgbọ́n kò ní ṣe apá tiwa náà. Ó fẹ́ kí a ṣiṣẹ́ papọ̀ ni. Bíbélì sọ wípé kò sí ohun ìjà tí a ṣe láti fi bá ọjà tí yóò lágbára lórí rẹ̀.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.